Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Nǹkan tí mo mú wá fún yín fún sàárì, òun ni ẹ̀wà àti potato pẹ̀lú ẹja díndín. That is beans porridge and potato alásèpọ̀, ẹ̀wà alásèpọ̀ pẹ̀lú potato. Ṣó ti yé yín? Tẹ́ bá ti sè ẹ̀wà yẹn, kẹ́ gé potato sí, sweet potato ni o, kẹ́ wá rọra dín ẹja sí, any kind of fish tó bá wù yín, òun ni kẹ́ fi pair dáadáa. Nǹkan tí sàárì tèní tí ó ń bá lọ nìyẹn o. Please endeavour to share my content and to always leave your feedback in the comment section. Ire o, màá rí yín later tí wọ́n máa fi fún yín ní ohun tẹ́ máa fi ṣínu iftar. Take care, bye. Ramadan Kareem.